Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tóní nǹkan. Ẹ̀yin olè amúnisìn, ó pẹ́ tẹ́ ti ń ṣe é o, tẹ́ ń tẹ̀ wá mọ́lẹ̀, tẹ́ ń jẹ gàba lé wa lórí, tẹ́ sì ń jà wá lólè àwọn ohun ọlọ́rọ̀ àlùmọ́ọ́nì dáradára tí Ọlọ́run fi dá wa lọ́lá lórí ilẹ̀ èdè wa. Ẹ wá sọ ọmọ aládé wa dẹrú pátá porogodo. Ilẹ̀ ti mọ́ bá yín wà yìí o. Olórùka ti dé láti gba òrùka rẹ̀. Wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ á bà. Òtítọ́ ti lékè irọ́, afẹ́fẹ́ sì ti fẹ́, gbogbo àgbáyé ti rí fùrọ̀ adìyẹ yín mọ̀nà kàyí. Tẹ́yin ògbójú olè yìí bá wá kọ̀ láti ju tọwọ́ yín sílẹ̀ lẹ́rọ̀, ẹ ó kàn ìdí nínú iyọ̀ dandan. N kò tilẹ̀ rí yín bá wì. Ṣé bí kú ilé ò bá pa ni, tòde ò lè rí nípa. Àwọn ọ̀dàlẹ̀, olè, ọ̀lẹ, wọ̀bìà, oníjẹkújẹ, alájẹpiyè tí wọ́n pera wọn ní ọ̀jọ̀gbọ́n elite tí ó yẹ kí òye ọ̀rọ̀ yìí láti lẹ̀ wá. Àwọn ni mo rí bá wì. Àwọn ni wọ́n fi wọ̀bìà sílẹ̀kùn fẹ́wúrẹ́ amúnisìn. Ewúrẹ́ wá mérè jẹ, gbẹ̀gìrì ọmọládé wá wá sàn dànù. Má ṣe o. Ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́. Ṣé wọ́n ní ìgbà kan ò lọ bí òréré? Lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ ló kàn. Òpin ti dé bá ohun ìjà ìṣẹ́ àti òṣì tí àwọn amúnisìn fi ń tẹrí àwa ọmọládé ba. Nítorí pé àjọ àgbáyé ti tẹnu mọ́ pé ẹ̀tọ́ àwa ọmọ onílẹ̀ kò ṣeé fi dúnàdúrà. Tàbí ṣùgbọ́n kò sí mọ́ o, kẹ́yìn Tọ́másì aláìgbàgbọ́ kẹfẹsẹ̀ òtítọ́ múlẹ̀. Ọmọ aládé gbogbo, ojúlówó indigenous Yorùbá people ti Democratic Republic of Yorùbá, ẹ má ṣe bẹ̀rù o, ẹ má ṣe bẹ̀rù o, máa bójú wẹ̀yìn o, ní tèmi n kò ní bójú wẹ̀yìn, èmi kò ní padà. Ìwọ ńkọ́? Ọmọ aládé, àkókò wa rèé o. Èdùmàrè ti tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú wa wàyí lójú àwọn ọ̀tá wa. Ó ti da òróró sí wa lé orí. Aago wa sì ṣetán láti kún àkúnwọ́ sílẹ̀. Ohun tó kù ní ká dìde, ká sán ṣòkòtò wa gírí, ká gbáradì láti tún orílẹ̀-èdè wa ṣe. Ká bọ́ àkísà dànù, ká wẹ̀wù ògo, ká da àpọ̀n tí kò yọ̀ dànù, ká gbómi lákaná, ká kó ìwà ìṣesí àti ìwà ìṣesí àwọn ẹrú amúnisìn dànù, ká.
Ká wá wọ agbádá ọmọlúàbí pẹ̀lú ìwà òtítọ́, ìfẹ́, àìmọ̀tara ẹni nìkan tàbí ìgbàtẹnirò, ìfọwọ́sowọ́pọ̀ àti ìṣọ̀kan. Ayọ̀ ló kù wá kù, ìbànújẹ́ ni fún àwọn ọ̀tá àwa ọmọládé gbogbo.
Ọpẹ́ ni fún Ọlọ́run Olódùmarè tí ó ní dédé ìgbà yìí àti àkókò yìí ni àwa ọmọ aládé máa rí òmìnira wa gbà àti láti gba gbogbo ẹ̀tọ́ wa padà lọ́wọ́ àwọn amúnisìn. Pàápàá jùlọ, a dúpẹ́ lọ́wọ́ ìyá wa Mua tọ́lọ́run lò fún wa láti lè mú kí àwọn nǹkan wọ̀nyí wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí ìyá wa Mua ti ṣe máa ń fi yé wa, ní kété tí àwọn aṣojú ìṣàkóso wa bá ti wọ oríkò iléeṣẹ́ wa gbogbo, a ó bẹ̀rẹ̀ sí máa rí bí àwọn ẹ̀tọ́ wa yóò ṣe máa tẹ̀ wá lọ́wọ́ lẹ́yọ̀ ṣọ́kà. Níwọ̀n ìgbà tí Ọlọ́run Olódùmarè ti mú kí a gba agbára ìṣàkóso ara wa padà, kí ló tún ń bà wá lẹ́rù? Kò sí ìbẹ̀rù mọ́. Ṣé àwọn gómìnà tó sì ń jẹ gàba lórí ilẹ̀ wa, wọ́n máa tó kúrò ńbẹ̀ láìpẹ́ yìí. A ti gba ẹ̀tọ́ wa bíi ìkíní, a ti gba èdè abínibí wa padà, èdè Yorùbá. Èkejì, a ti gba ìjẹ́ ọmọ ènìyàn wa padà. Ẹ̀kẹta, a ti gba ìwà ọmọlúwàbí wa padà. Ẹ̀kẹrin, a ti gba ìmọ̀ ẹ̀kọ́ wa padà, education. Ẹ̀karùn-ún, a ti gba àṣà àti ìṣe wa padà. Ẹ̀kẹfà, a máa tún ìtàn wa gangan kọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo èyí ni Ọlọ́run Olódùmarè ti gbé fún ìyá wa Mua lọ́tùn-lọ́tùn báyìí tó tún dára ju ti ìgbàanì lọ. Ẹ̀yin ọmọ aládé, ó ti ṣeéṣe láṣẹ Èdùmàrè. Ju gbogbo rẹ̀ lọ, ẹ máa lọ múra sílẹ̀ kí ẹ sì máa gbéradì ohun tí ó wù yín lọ́kàn láti ṣe ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Ìdí ni pé ire náà ti wọlé dé. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ní àkọ́kọ́.
Ọmọ aládé, iṣẹ́ àti múra sílẹ̀ di ìròyìn ayọ̀ àti oríire ńlá tí ó wọlé dé, tí a ó fi yin Ọlọ́run Olódùmarè tí ó dá wa sí, tí ó gba orílẹ̀-èdè wa jáde lọ́wọ́ àwọn amúnisìn, àwọn ajẹgúnjẹran, àwọn ọ̀tá ìran, àwọn ọ̀bàyéjẹ́ àti àwọn ìkà ènìyàn, tí Olódùmarè sì lo mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá fún wa, tí orílẹ̀-èdè wa sì wá di orílẹ̀-èdè tó tuntun jùlọ ní àgbáyé, Democratic Republic of the Yorùbá. Ẹ jẹ́ kí a múra sílẹ̀ torí pé láìpẹ́ láì jìnnà yìí, àwọn alákòóso wa yóò wo oríkò iléeṣẹ́ ìṣàkóso wọn. A ó gbọ́ lójijì wípé wọ́n ti wọlé dé. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí a bá sì ti gbọ́, ẹ jẹ́ kí gbogbo wa náà múra sílẹ̀ láti jó pàdé wọn, láti fi orin yin yẹ́ wọn sí, láti fi yin orin yin Ọlọ́run Olódùmarè tó dá dédé ìgbà yìí àti dédé àkókò yìí, tó ní oríire àwọn ọmọ aládé ti dé. Bákan náà, mo sì wá rọ gbogbo àwa ọ̀dọ́ pátápátá wípé ẹ jẹ́ kí a ṣọ́ra fún àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọ̀tá ìran àti àwọn tí wọn ò fẹ́ jẹ́ kí a rí ògo wa lò, tí wọ́n ń paná ògo, nítorí wípé àwọn ọ̀tá ti gbé wọn dìde báyìí láti máa tan àwọn ọmọ aládé jẹ. Ẹ má ṣe jẹ́ kí a gbà fún wọn, torí nínú ọdún yìí ni a ó wọ oríkò iléeṣẹ́ ìṣàkóso wa, bẹ́ẹ̀ sì ni a ó jó ijó ayọ̀, bẹ́ẹ̀ sì ni a ó yin Olódùmarè lógo. Ọmọ aládé, pánsá ò fúnra pásá jáná, àjà ò fúnra àjà jìn, onílé tí ò bá fúnra olè ní oko. Àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọ̀jẹ̀lú, àwọn ẹ̀líìtì òfò pẹ̀lú àwọn ọ̀tá ìran gbogbo pẹ̀lú àwọn ẹrú ikú wọn, wọ́n ti ń kóra wọn jọ pọ̀ báyìí nígbà tí wọ́n ti lọ káàkiri gbogbo àgbáyé, tí wọ́n rí i pé kò sóhun tí wọ́n lè ṣe mọ́. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, ó ti di orílẹ̀-èdè tó tuntun jùlọ ní àgbáyé, tí Ọlọ́run Olódùmarè sì ti ọwọ́ mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá gbà fún wa. Wọ́n wá wò ó wípé nínú àlàkalẹ̀ rere tí Olódùmarè gbélé mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́, kò fi àyè gba ọba, nítorí pé kò sí ọba ní orílẹ̀-èdè wa. Bẹ́ẹ̀ sì ni kò fi àyè gba ìmúnilẹ́rú tàbí ìwà ìbàjẹ́ tàbí ìtẹ ẹ̀tọ́ ẹni mọ́lẹ̀ Tàbí ìgbà ẹni lójú, nítorí wípé ọmọ aládé gbọ́dọ̀ rí ògo wọn lò. Bẹ́ẹ̀ ni ọmọ aládé sì gbọ́dọ̀ jẹ́ olówó, wọ́n gbọ́dọ̀ di ọlọ́rọ̀ ní abẹ́ àlàkalẹ̀ tí Olódùmarè gbélé mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́. Èyí ló ń bí àwọn ọ̀tá ìran wọ̀nyí nínú. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì nìyí, wọn kì í ṣe ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn àdàmọ̀dì Yorùbá ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló gbọ́ Yorùbá ṣùgbọ́n wọn kì í ṣe ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí a fúnra, àwọn ọ̀tá ìran nìwọ̀nyí. Ẹ̀yin ọmọ aládé, àwa ọmọ aládé, kí ni ìgbésẹ̀ tí a fẹ́ gbé? Iṣẹ́ wo la fẹ́ ṣe ní orílẹ̀-èdè tuntun tí Olódùmarè ti pèsè fún wa? Ògo tó Olódùmarè dá sínú ayé rẹ, tó dá sínú ayé mi, kí la fẹ́ fi ṣe? Ṣé a ti ń rò báyìí? Torí pé láìpẹ́ láì jìnnà, a ó wọnú ògo tuntun lọ, a ó bẹ̀rẹ̀ ayọ̀ wa pẹ̀lú àwọn alákòóso wa, torí pé àwọn alákòóso wa yóò wọ oríkò iléeṣẹ́ ìṣàkóso wọn láìpẹ́ láì jìnnà, a ó sì jọ jójó ayọ̀. Bẹ́ẹ̀ ni iṣẹ́ yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu. So ti múra sílẹ̀, má jẹ́ kí ẹnikẹ́ni ó tàn ọ́, torí wípé wọ́n fẹ́ máa pín àwọn owó fún àwọn ènìyàn láti fi tan àwọn ènìyàn jẹ bí 5,000, 2,000. Wọ́n fẹ́ mú owó oúnjẹ wálẹ̀ kí àwọn lè fi tan àwọn ènìyàn, ṣùgbọ́n má ṣe gbà fún wọn, ẹlẹ́tàn ni wọ́n. Orílẹ̀-èdè wa ti dúró, oríire rẹ ti dé, oríire mi ti dé. Ẹ jẹ́ kí a múra sílẹ̀ láìpẹ́ láì jìnnà nínú ọdún yìí ni a ó jìjọ jójó ayọ̀. Sọ fún ẹni tó ń bẹ ní agbègbè rẹ, sọ fún ẹni tí ó bẹ ní ibi iṣẹ́ rẹ, sọ fún ẹni tó wà ní inú ilé rẹ wípé ọjọ́ ayọ̀ wa ti dé. Democratic Republic of the Yorùbá, DRY, oríire wa ti bẹ̀rẹ̀. So ti múra sílẹ̀. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ni àkọ́kọ́.